TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ́ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Tàdé tàdé báyìí, òun náà ni aládé fi ń wọ̀lú, tilẹ̀kẹ̀ tilẹ̀kẹ̀ òun náà lolóyè fi ń wọ̀lú. Bẹ́ẹ̀ bá ti rí àwọn akọ̀ròyìn tọ̀rọ̀tọ̀rọ̀, òun náà làwọn náà fi ń wọ̀lú. Èyí ló di fanfan wa náà tá a fi gbé gbogbo ẹ̀ dé láàárọ̀ òní yìí, òní ọjọ́ Jímọ̀ ẹ̀ láṣẹ Lẹ́dùnmarè nǹkan gbogbo tá a Jímọ̀ láàárọ̀ òní yìí kò ní di ẹkún, kò ní dòṣe, kò ní di ìbànújẹ́ fún gbogbo wa láṣẹ Lẹ́dùnmarè. Èyí la fi ń kíra wa wípé àkójúmọ́, àkójúmọ́, àkójúmọ́ wọn, àkójúmọ́ níbi gbogbo tẹ̀ tí náà fàní àti máa wo ìkànnì BGI TV jákèjádò àgbáńláyé pátápátá. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa, akínyìn akínyìn alòyìn lọ́gbọ̀n ẹni, nítorí pé lọ́pẹ́lọpẹ́ yín o, ẹ̀yin gángan lè jìká tí ń bẹ lára wa tí ò jẹ́ ká sórí bọ́rọ̀ gidi bígbà tí pankẹ́rẹ́ ò bá wọ gáhùn lọ́nu wa. Ẹ̀yin náà là kí bá ti kí Olódùmarè tá a sì kẹ́yìn náà. Gbogbo wa pátápátá níkànnì BGI TV la sọ pé ẹ ṣeun púpọ̀. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ tèmi, Oyènẹ́kàn ló kọ bàbá mi. Olómagbọ́n làwọn èèyàn ń pè mí, ọmọ ará kíni mímọ̀ tó méjì, ọmọ ẹrú ní sinmi ẹ̀kọ́ kì í sì nìyàn. Ó jẹ́ kẹ́ ẹ ti mọ̀ wípé ní gbogbo àárọ̀ ọjọ́ Ajé títí di ọjọ́ Sátidé Àbámẹ́ta, òun náà ni ètò wa, ètò yín, Ojúmọ́ Aláyọ̀ ló máa ń gun orí ìkànnì BGI TV wá. Lórí àwọn ìkànnì tá a wá wà, a wà lórí ìkànnì Facebook, a wà lórí ìkànnì YouTube, bákan náà a wà lórí ìkànnì Instagram. Ẹ jẹ́ wá máa júwe àwọn apá abí tá a wà lọ́wọ́ agboolé yẹn. Bẹ́ẹ̀ bá wo agboolé Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, òun náà ní agboolé ibi tá a wà lápá bẹ̀rùn ẹ̀. Ní agboolé ti YouTube, ibi tá a wà náà ní Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ohun gbogbo tó jẹ́ kẹ́ ẹ máa ṣe bẹ́ẹ̀ náà ni ẹ máa ṣe. Ẹ̀yin tẹ́ wà lójú òpó Facebook eléyìí tẹ́ ń wò wá live and direct lọ́wọ́lọ́wọ́ báyìí, ẹ bá wa pín, ẹ bá wa share rẹ̀, ẹ comment sábẹ́ comment section. Ẹ bá ti dí abala ibi tá a máa yànnà náà ọ̀rọ̀ tá a máa gbàlejò, a máa mú àwọn comment eléyìí tẹ́ bá fi ṣọwọ́ sábẹ́ bẹ̀, àwọn ìbéèrè tẹ́ bá béèrè láti máa béèrè lọ́wọ́ àlejò wa. Ẹ̀yin tẹ́ wá wà lórí YouTube wa, ẹ subscribe síbẹ̀. Tẹ́ bá ti subscribe síbẹ̀, ẹ tẹ aago eléyìí tí mì lóúnjẹ lóúnjẹ yé. Bẹ́ẹ̀ bá ti tẹ aago yẹn, ìran náà ni yóò máa rán yín létí nígbàkiúgbà eléyìí tí a bá ti wà lórí ẹ̀rọ amóhùnmáwòrán ti YouTube yìí wípé àti dé o. Tẹ́ bá wá rí lórí ti Instagram, gbàgede ìmọ̀ _22, ibi tá a wà òun náà nìyẹn. Tẹ́ bá wá ní nǹkan tàbí kejì, ìpolówó ọjà òun náà lágúnmọ́wò káfi tiwa káfi gbé tiyín náà lárugẹ. Ẹ pè àwọn nọ́mbà eléyìí tí ń lọ tí ń bọ̀ lójú àmóhùnmáwòrán yìí. Ẹ wo àtúntí kókí náà ń dé láàárọ̀ òní yìí. Àwọn òròyìn lọ́lọ́kan òjọ̀kan èjèèjì nínú ìròyìn tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà àti ìròyìn tó ní ṣe pẹ̀lú eré ìdárayá, gbogbo ẹ̀ láti kó wá lóní bìbà láàárọ̀ òní. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ fìdílé kan, ẹ̀jájọ́ máa jẹ gbádùn ẹ̀ láàárọ̀ òní.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ ní gbogbo tẹ́ bá ti láǹfààní láti máa wò wá, láti máa gbọ́ wá níkànnì amóhùnmáwòrán BGI TV. Tàná oníjọ tèní, tèní oníjọ tàná, ọ̀dẹ̀ òdùnbí àjírẹ́bí. Ẹ jẹ́ ká máa ṣe alihamdulilayi rọ́bì alamin, ògo ní fọlọ́run lókè ọ̀run fún àǹfààní tá a tún rí gbà láàárọ̀ òní láti wà láàrin àwọn àlàyé ènìyàn. Èní tí ń ṣe ọjọ́ Jímọ̀, ọ̀pọ̀ rẹ̀ láòlò lókè erùpẹ̀. Ọ̀tẹ̀ ló ń jẹ́ ló ń pè ọ́, kò sẹ́ni tí ò lórúkọ tiẹ̀. Àgbàdo òní jáde kó gbàgbé erùkẹ̀rẹ̀. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ kó dọ́jà ní. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Àti dé gẹ́gẹ́ bí ìṣe wa láti máa fún yín láwọn ìròyìn tí wọ́n ti inú ìwé ìròyìn ojoojúmọ́ ilẹ̀ wa jáde láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ. Ẹ ti mọ bí a ti máa ń ṣe wípé kókó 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 orí rẹ̀ la máa kọ́kọ́ yànnà fún yín ká tó wá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́ láti tú iṣu désàlẹ̀ kókó. Ẹ jẹ́ kí n bẹ̀rẹ̀ lápá ọ̀dọ̀ tèmi lágbo ti ìròyìn Eré ìdárayá ó ti wáyé lánàá, ó dẹ̀ ti lọ, ìyẹn ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀yọ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Super Eagles, àti ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho. Báwo ló ṣe jẹ́ lánàá? Àmì ayò ẹyọ kankan ní agbá o. Kí ló dé tá a ṣe gbárùfẹ́ àmì ayò yìí? Ọ̀rọ̀ wo gan làwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà sọ sí ikọ̀ Super Eagles? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé látàrí ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá, inú ń bí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, wọ́n máa ń sọ̀rọ̀ kùngbákùngbé, wọ́n fi ránṣẹ́ sí àwọn Super Eagles o. Kí ló dé? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ó máa sọ àṣírí kan, ó ní nǹkan báyìí la ṣe àmúlò rẹ̀ láti na ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Kí ni nǹkan yìí tó mẹ́nubà? Màá túṣu désàlẹ̀ kòkò fún yín ní àárọ̀ òní. Ibi táwa ti ń gbá 1-1 ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt ni wọ́n ti na ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú ní àmì ayò 6-0. Ta ló gbá mẹ́rin wọlé? Ẹ̀ máa láǹfààní láti mọ orúkọ rẹ̀ láàárọ̀ òní. Bákan náà, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona tó ń ṣojú fún orílẹ̀-èdè Spain, ìyẹn Yamal, ó máa ṣe bẹ́ẹ̀, ó tún fi ìtàn kan balẹ̀ lánàá. Irúfẹ́ ìtàn wo ló fi balẹ̀? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Bákan náà, àwọn orílẹ̀-èdè wo ni wọ́n ti yanyan fún ìdíje Euro 2024? Máa láǹfààní láti yànnàná wọn fún yín láàárọ̀ òní. Mikel Arteta, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal, nǹkan máa ṣẹlẹ̀ sí i, wọ́n máa ti sọ di mímọ̀ wípé wọ́n máa máa fi ojú winá àwọn ìjìyà ẹ̀ṣẹ̀ kan. Kí ló ṣe tí wọ́n fẹ́ fi gbogbo eléyìí dá lọ́lá? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ òní. Ẹ rántí agbábọ́ọ̀lù ọwọ́ iwájú Jadon Sancho nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United wọ́n ti ń rò lọ́kàn láti yọ̀ǹda agbábọ́ọ̀lù yìí nígbà wo? Ẹ̀ máa láǹfààní láti gbọ́ láàárọ̀ yìí. Messi, wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n bu ọlá fún lánàá, wọ́n gbé nǹkan lé lọ́wọ́. Kí ló gbé lé lọ́wọ́ lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina àti Uruguay? Gbogbo ẹ̀ lẹ máa láǹfààní láti gbọ́ tá a bá wọnú ìròyìn yẹn lọ lẹ́kùnrẹ́rẹ́, ìyẹn lágbo tí láti orí pápá BGI TV. Ẹ jẹ́ kí n fi gún káwá pàdé lágbo eré ìdárayá.
À ń bá ti kúrò lórí pápá, ẹjẹ́ wọnú pápá ìròyìn lọ láàárọ̀ òní yìí. Ẹ má jà dènà pẹ̀lú ká má fọ̀ pálọ́pọ̀lọpọ̀lọ ká má fi péjọ. Ẹ bàbá débi iṣẹ́ ṣíṣe náà là á ṣe, àdébi iṣẹ́ má ṣe àgbọ̀lẹ̀ náà ni wọ́n pe onítọ̀hún. Ó yá, nínú ìròyìn eléyìí tó jáde lójúmọ́ lẹ́wà lórílẹ̀‐èdè Nàìjíríà títò níyìí, kí tí ń bá máa dì sí, ẹ̀jẹ̀ ń tètè mọ́ gbé yín débẹ̀ láàárọ̀ níyìí. Nínú ìwé ìròyìn láàárọ̀ níyìí, òun náà ló mà ti sọ. Ẹ mọ̀ wípé nbẹ ni ẹni ọ̀n sọ pé èèyàn kan fi díẹ̀ jù ọ lọ, òní díẹ̀ ni díẹ̀ òun náà ṣó lè lè bá ní aláṣẹ láláṣẹ ó máa jẹ́ o. Gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ó mà ti gbé ìgbésẹ̀ kan eléyìí tó jẹ́ kí gbogbo àwọn ènìyàn kí wọ́n máa lanu ha, báwo ni irú eléyìí ṣe ṣẹlẹ̀? Ìgbésẹ̀ wo ló gbé? Gómìnà Adémọ́lá Adélékè ó mà ti pàṣẹ o fún ẹni tó jẹ́ adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyún adájọ́ Òjó, wípé kí bàbá o kó lọ rọ́kúnlé, kẹlòmíì kó gba ipò rẹ̀. Kí ni ohun tó ṣẹlẹ̀ tó fi ní bàbá yìí kó lọ rọ́kúnlé fúnra rẹ̀ o? Ẹ̀ ó di inú ìwé ìròyìn láàárọ̀ ní tá a ti máa yànnàná rẹ̀. Ẹ̀jẹ̀ ń kúrò níbẹ̀. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò eléyìí tó wáyé ní ìpínlẹ̀ Zamfara lọ́jọ́ kìíní àná, ilé ẹjọ́ mà ti kéde o wípé ìbò yìí wọn ò tí ì parí rẹ̀ o. Ẹ̀ a tún máa tún àwọn ìbò kan dì ní o, inconclusive bá a ṣe léèbó ni o, English ni eléyìí fọ̀ jáde láàárọ̀ ní. Ilé ẹjọ́ ti pàṣẹ wípé kí wọ́n lọ tún àtúndì ìbò kan dì láwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan ní ìpínlẹ̀ Zamfara, eléyìí tí wọn yóò fi mọ ẹni tó jáwé olúborí sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún. Látàrí epo tí wọ́n tún sọ wípé ó fẹ́ máa wọ́n yé, eléyìí tó jẹ́ kí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọlọ́kọ̀ kí wọ́n máa tò, kí ìlà kó máa lọ bígbà téèyàn bá fa pélé tàbá bàjá láfàájù. Ẹ mọ̀ pé béèyàn bá gbé ọmọ lọ sílé olóòlà tó bá jẹ́ pé àsìkò tí olóòlà ń bínú lọ́wọ́, bó bá máa fa pélé ojú rẹ̀ bá ìfàkúfà yóò fà. Bẹ́ẹ̀ náà ni ìlà ṣe pọ̀ ní àwọn ilé epo lórílẹ̀‐èdè Nàìjíríà. Wọ́n ní ohun tó fà á gangan náà ni wípé látàrí epo tí wọ́n ń kó wá eléyìí tí kò pọ̀ níye. Gbogbo ẹ̀ ó di inú ìwé ìròyìn ní Punch láàárọ̀ níyì, òun ló gbé jáde. Lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ètò ìdìbò, látàrí ìyẹn gbogbo ẹ̀ pátápátá òun náà ni ní ètò ìdìbò ní ìpínlẹ̀ Kogi. Ẹ̀jẹ̀ ọmọ ọgbẹ́ yín débẹ̀ o. Ẹni tó jẹ́ Igbákejì adíjedupò ẹ̀yàn kan sí ipò gómìnà, ó mà ti ju ẹgbẹ́ òṣèlú ẹ̀ sílẹ̀ o. Látàrí eléyìí, ó mà ti fẹ́ máa tẹ̀lé ẹgbẹ́ òṣèlú APC. Kí ló ṣẹlẹ̀ gangan báyìí ní ìpínlẹ̀ Kogi? Òun náà ni ọ̀rọ̀ yìí ní ṣe pẹ̀lú rẹ̀. Ẹ̀jẹ̀ kúrò níbẹ̀ o. Nínú ìwé ìròyìn Cable láàárọ̀ níyì, òun náà ni ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló mà ti sọ wípé ẹ wò ó, a ò lè gbọ́kànlé tàbí kásẹ̀mí lé yíyá owó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nìkan o. Ẹ̀já jáwọ́nu yíyá owó. Èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o, ẹni sọ àtẹni sọ fún ó di inú ìwé ìròyìn láàárọ̀ níyì. Gbogbo ẹ̀ pátápátá òun náà la máa tójú àtẹnubọ̀, tẹ́yìn náà máa náǹfààní láti mọ tètè bọ̀ láàárọ̀ níyì. Ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyún Godswill Akpabio, òun náà máa ti sọ̀rọ̀ jáde o. Ó gba àwọn akẹ́kọ̀ọ́ lámọ̀ràn wípé gbogbo yín pátápátá o, ẹ gbìyànjú, ẹ sapá yín láti lè jẹ́ adarí ọjọ́ ọ̀la fún orílẹ̀-èdè Nàìjíríà yẹn. Godswill Akpabio òun náà ló máa sọ eléyìí o. Ẹ wò ó, báàyè bá gbà wá, àwọn ará agbègbè kan ní ìpínlẹ̀ Delta tó tún wá jẹ́ obìnrin náà lọ́mà tí ń gbà lọ́ ti ń pariwo o, lọ́ ti ní àwọ̀ òfẹ́, àwọ̀ òfẹ́ o, látàrí wípé wọ́n máa fi èèyàn kan jọba ní agbègbè wọn. Látàrí ọba tí wọ́n wá fi jẹ̀yẹ́, wọ́n náà wọ́n fẹ́ ọba tí ń bẹ lórí àléfà yìí o, wọ́n fi ipá wọ́n fi yàn án fún wọn ni. Gbogbo ẹ̀ láàárọ̀ níyì, òun náà la máa náfààní láti máa tẹnu àti etí yín tí gbogbo ẹ̀ tá máa ti bọ̀ nínú ẹ̀ láàárọ̀ nìyí. Ẹ má kúrò ńbẹ̀. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ pín ẹ̀jẹ̀ ó délé kó dóko, kẹ́ lọ fi ké sálára, kẹ́ fi ké sájèrò, kẹ́ fi ké sọ̀rọ̀ gbọ́n rẹ̀ pé ìkànnì BGI TV àtìdé. Bàbá lọ sókè lọ́hùn tá a padà dé, àgborí pápá látòrí pápá àwọnú pápá ìròyìn lọ. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá, à ń bọ̀.
Ẹ kú ojúmọ́, ẹ kú ojúmọ́ mọ́ lẹ́ẹ̀kan sí. Ẹ káàbọ̀ sí abala tá a pè látòrí pápá BGI TV. Abala kan rèé lórí ètò Ojúmọ́ Aláyọ̀. Kí là ń ṣe lápá bí? Níbí la ti ń gbé yín tìràbàyè ṣàlàyé ìròyìn eré ìdárayá fún yín nọ́mánọ́mọ́, kí tí yín má bàa dì sí. Tàná ò ní jọ tèní, tèní ò ní jọ tàná, torí ọ̀tún ọ̀tún báyìí lọ́jọ́ yọ. Ẹ wò ó, láì dènà pẹ̀lú láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, òdú ni mímì kì í ṣe àìmọ̀fólókò. Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, fẹ́lẹ́ ní gbogbo èèyàn mọ̀ mí sí. Bàbá dé abala tá a jẹ́ dúró yìí, Fẹ́lẹ́ Sports làwọn èèyàn pè mí. Ẹ má gbàgbé o, bẹ́ẹ̀ sì gbàgbé, ẹ jẹ́ kí n rán yín létí wípé ẹ máa ṣeré ìdárayá lóòrèkóòrè, kágọ̀ ara yín lè máa rí àwọn àǹfààní tó pọ̀ nípasẹ̀ eré ìdárayá bẹ́ẹ̀ bá ń ṣe lóòrèkóòrè. Bẹ́ẹ̀ bá ti ṣe ẹyọkan lénìí, ẹ gbìyànjú kẹ́ ṣe ẹyọkan. Ó yá, ẹ ti mọ bá ti máa ń ṣe lórí ètò látòrí pápá BGI TV. Láti ilé láti ń kẹ́ṣọ̀ọ́ ròde, ìtumọ̀ ẹsẹ̀ kúkú grassroots láti máa ń tàbàyè lọ sí ilẹ̀ òkèrè. Ẹ wo, ẹ jẹ́ ká tẹ̀ sọ wájú. Lánàá ó kú ẹ bàbá dógún ọdún ó ń bọ̀ wá kú ọ̀la, ó ṣe bẹ́ẹ̀ ó ti di àná báyìí nígbà tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles, tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ní pápá ìṣeré Godswill Akpabio ní ìlú Uyo, ìpínlẹ̀ Akwa Ibom. Ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ó yọrí sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan, 1-1 draw òun ló yọrí sí. Ṣùgbọ́n nípasẹ̀ ìfẹsẹ̀wọnsẹ̀ yìí, àwọn ọ̀rọ̀ míì wọ́n jẹyọ lọ́tún, wọ́n jẹyọ lọ́sì. Ẹ jẹ́ kí n sọ di mímọ̀ fún yín pé níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho ni wọ́n kọ́kọ́ mi àwọn nígbà tí wọ́n gbá tí wọ́n forí gbé bọ́ọ̀lù kan wọlé níbi tí wọ́n ti gbá kọ́nà kan. Wọ́n tún wá sọ di mímọ̀ wípé bí aṣọ́lé wa, ìyẹn Francis Uzoho, bí ó ṣe ṣe bó ṣe yẹ kó ṣe ló ṣe kí ló ṣe okùnfà bí góòlù yẹn fi wọlé lánàá. Ṣùgbọ́n a gbìyànjú a gbà lọ síwájú kí Sam Ajayi tó wá ṣe ìrànlọ́wọ́ fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà láti rí i pé àwa náà adáyọ̀ kan padà níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn. Bí a ṣe parí rẹ̀ rèé o, sí àmì ayò ẹyọ kọ̀ọ̀kan níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ọ̀rọ̀ wa jẹyọ lọ́tún, ọ̀rọ̀ jẹyọ lọ́sì. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, bí wọ́n ṣe gbá ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn kò tẹ́ wọn lọ́rùn. Èyí ló mú kí wọ́n máa bu ẹnu àtẹ́ lu ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles. Ó ní ẹ wò ó, àwọn tí wọ́n tó yín lórí tábìlì.
Ìgbéléwọ̀n tí FIFA gbé jáde, àwọn tó jẹ́ pé ipò gbẹ̀yìngbẹ̀yìn ni wọ́n wà, last last ni wọ́n wà lórí tábìlì FIFA, àwọn ló wá ṣe bẹ́ẹ̀, wọ́n tún wá ka yín mọ́lé, wọ́n tún nà yín, ó yẹ kójú tì yín. Ẹlòmíì tilẹ̀ sọ tiẹ̀ wípé ẹ wò ó, akọ́nimọ̀ọ́gbá Jose Peseiro yìí, ó ń cash out ní o, ẹ yẹ kí wọ́n tètè ṣe kíni, kí wọ́n fọwọ́ sí júwe lé fún, kí wọ́n lè dànù kó má kó wa jẹ̀mọ́ ní orílẹ̀-èdè Nàìjíríà. Àwọn ẹlòmíì tún sọ̀rọ̀, wọ́n ní ikọ̀ agbábọ́ọ̀lù Nàìjíríà, pẹ̀lú nǹkan tá à ń kojú lórílẹ̀-èdè Nàìjíríà yìí tí nǹkan ò lọ déédé mọ́, ṣó yẹ kẹ́ tún wá ṣe léyìí, kẹ́ tún dákún ìṣòro wa? Ó yẹ kẹ́ fi ẹ̀rín sí wa lẹ́kẹ̀ẹ́ ni, ṣùgbọ́n ìtẹ́gbá lánàá yẹn ó kù káàtó. Ẹ wo, oríṣiríṣi ọ̀rọ̀ ló jẹyọ. Kódà ẹni tí ń ṣe akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Lesotho, ìyẹn Leslie, ó sọ̀rọ̀ lẹ́yìn ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Oníṣẹ́ fẹ́ gbọ́ àwọn àṣìṣe, àwọn ibi tó kù sí fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Nàìjíríà Super Eagles, òun làwa ṣe àmúlò rẹ̀ lánàá láti rí i pé àṣẹ wọn léegun ẹ̀yìn. Bákan náà ló sọ di mímọ̀ pé àwa kò ṣe bẹ́ẹ̀ àbọ̀ sórí pápá, agbádùn ara wa dọ́ba lánàá. Gbígbádùn ara wa yìí ló fún wa láǹfààní láti rí i pé àṣẹ bẹ́ẹ̀ a rí àmì kan mú kúrò ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ má gbàgbé, tó bá di ọjọ́ Àìkú Sunday yìí ní ikọ̀ agbábọ́ọ̀lù Super Eagles yóò máa tẹ ọkọ̀ létí lọ sí orílẹ̀-èdè ìlú kan ní orílẹ̀-èdè Rwanda láti lọ kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Zimbabwe. Báyìí, àmì kan la ní nínú ìsọ̀rí tí a bára wa fún ìdíje kò mẹ́sẹ̀ yọ fún ti ife ẹ̀yẹ àgbáyé World Cup ti ọdún 2026. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápá abẹ̀yẹn nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé lánàá. Kò tí ì tán síbẹ̀ o, ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ ti ilẹ̀ adúláwọ̀, ẹ mọ̀ pé ti Nàìjíríà ló wáyé lánàá yẹn. Ìkan tún ṣẹlẹ̀ tó dàbí pé ó rí ọwọ́ mú dáadáa lánàá, òun ní ìfẹsẹ̀wọnsẹ̀ tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt tí wọ́n gbá pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù kan tí orúkọ wọn ń jẹ́ Djibouti, òun ni wọ́n gbá lánàá. Ṣùgbọ́n èyí tó jẹ́ ìyàlẹ́nu pé agbábọ́ọ̀lù ọwọ́ iwájú fún ikọ̀ agbábọ́ọ̀lù Liverpool, ìyẹn Mohamed Salah, ó rọ́wọ́ mú dáadáa o, ó mi àwọn fún ìgbà mẹ́rin ọ̀tọ̀ọ̀tọ̀, ó gbá góòlù mẹ́rin wọlé ló ń jẹ́ bẹ́ẹ̀ níbi ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn, ibi tí wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù yìí tí wọ́n kojú pẹ̀lú àmì ayò 6-0 ní ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn yọrí. Ẹ̀rí pé bí àwa ṣe ṣe kí ni bá ṣe bẹ̀rẹ̀ pẹ̀lú ọwọ́ tí ò ṣe kí ni tí ò tẹ́ wa lọ́rùn, ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Argentina wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò ìfẹsẹ̀wọnsẹ̀ kò mẹ́sẹ̀ yọ wọn pẹ̀lú ọ̀nà tí ó ṣe bẹ́ẹ̀ tó yà lára ọ̀tọ̀. Ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Egypt, àmì ayò 6-0 ni wọ́n fi kó bẹ́rẹ̀ yà fún ikọ̀ agbábọ́ọ̀lù tí wọ́n kojú lánàá. Ẹ jẹ́ kí n tẹ̀síwájú eré gbogbo, ó di ilẹ̀ òkèrè níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona ni wọ́n ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti ń fi ojú sọ́nà láti rí pé agbábọ́ọ̀lù tí àwọn rà, ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí àwọn rà láti orílẹ̀-èdè Brazil, ìyẹn Vitor Roque, ó ṣe bẹ́ẹ̀ ó darapọ̀ mọ́ àwọn nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona nínú oṣù kínní ọdún tó ń bọ̀. Àdéhùn tó wà nílẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni pé wọ́n ti ra agbábọ́ọ̀lù yìí, ṣùgbọ́n àdéhùn nínú àdéhùn yìí ló ti sọ pé ó di ọdún tó ń bọ̀ kí agbábọ́ọ̀lù yìí tó darapọ̀ mọ́ wa, ṣùgbọ́n wọ́n sọ ibi pàtó bóyá oṣù kínní àbí oṣù kẹfà tí pàṣípàrọ̀ àwọn agbábọ́ọ̀lù bá ṣí làgbábọ́ọ̀lù yìí máa darapọ̀ mọ́ wọn. Ṣùgbọ́n ẹni tó jẹ́ adarí fún ọ̀rọ̀ ìdárayá nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, ìyẹn Deco, ló ti ń sọ di mímọ̀ wípé ọmọ orílẹ̀-èdè Brazil yìí bá ti ṣe ń wò yìí, ó máa ṣe bẹ́ẹ̀ ó máa darapọ̀ mọ́ wa nínú oṣù kínní ọdún tó bọ̀ láti ró ọwọ́ iwájú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona, láti ró lágbára dáadáa sí i. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona. Ẹ wò ó, nínú ikọ̀ agbábọ́ọ̀lù Barcelona náà ni mo ṣì wá ẹnìkan tó jẹ́ ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù Lamine Yamal, ó máa ṣe bẹ́ẹ̀ ó ṣojú fún ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain lánàá nígbà tí wọ́n kojú ikọ̀ agbábọ́ọ̀lù kan. Ṣùgbọ́n sí ìyàlẹ́nu, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù yìí ó mi àwọn kan? Ẹ má gbàgbé pé ó ti ń fi àwọn ìtàn balẹ̀ gẹ́gẹ́ bí ọ̀dọ́mọdé agbábọ́ọ̀lù tí yóò máa kọ́kọ́ ṣojú fún orílẹ̀-èdè Spain lánàá, níbi tí ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain ni wọ́n ti kó bẹ́rẹ̀ ìyà fún ikọ̀ agbábọ́ọ̀lù Georgia ni wọ́n ti ṣe àmúlò agbábọ́ọ̀lù yìí tó sì rí ògo rẹ̀ lò níbi ìfẹsẹ̀wọnsẹ̀ náà. Àmì ayò 7-1 ní ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Spain fi rí àṣeyọrí ṣe níbi ìfẹsẹ̀wọnsẹ̀ àná yẹn. Ó yá, ẹ jẹ́ ká tẹ̀síwájú kí n sọ di mímọ̀ fún yín wípé kò tí tán síbẹ̀ o. Ìròyìn eré ìdárayá ni mo ti ń láǹfààní láti mú wá fún yín látòrí pápá BGI TV. Mikel Arteta, ṣe rántí ẹ̀? Bẹ́ẹ̀ bá mọ̀, akọ́nimọ̀ọ́gbá fún ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal ni òun ni àjọ FA ni wọ́n ti ṣe bẹ́ẹ̀ ni wọ́n ti fi òfin dè látàrí pé ó sọ àwọn ọ̀rọ̀ àlùfàǹṣá kan sí àwọn adarí ayò lórí.
Pápá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tó wáyé kẹ́yìn níbi ìdíje líìgì orílẹ̀-èdè Gẹ̀ẹ́sì, ìyẹn tí wọ́n gbá kẹ́yìn. Níbẹ̀ ni wọ́n ti sọ di mímọ̀ pé ohun tí Mikel Arteta ṣe yìí, ó kù díẹ̀ káàtó. Lọ́ fi ṣe bẹ́ẹ̀ jókòó ìgbìmọ̀ ni wọ́n fi sọ di mímọ̀ wípé Mikel Arteta, àwọn nǹkan kan báyìí ni ò ní láǹfààní láti ṣe gẹ́gẹ́ bí ìjìyà ẹ̀ṣẹ̀ tó tọ́ sí ẹ látàrí ìwà tó ra wọlé. Báyìí àwọn ní Mikel Arteta ló ní di ọjọ́ 21 oṣù tá a wà yìí láti tètè fi èsì sí ìjìyà ẹ̀ṣẹ̀ tí wọ́n fi kọ lọ́rùn yìí, bóyá ó bá lára mu àbí kò bá lára mu. Ẹ jẹ́ ká máa wò ó ibi tí ọ̀rọ̀ náà bá já sí. Ẹni bá lọ ló bá kú. Lórílẹ̀‐èdè England náà mo ṣì wà nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United. Kí ló ń ṣẹlẹ̀ nínú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United? Ǹjẹ́ jẹ́ mọ̀ wípé agbábọ́ọ̀lù wọn, ìyẹn ọwọ́ iwájú ẹgbẹ́, ìyẹn Jadon Sancho, ni wọ́n ti ń gbèrò rẹ̀ wípé ó ṣeéṣe kí àwọn ta agbábọ́ọ̀lù yìí nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Wọ́n ní wọ́n wá fi condition kan sí wípé ìyẹn tí àwọn agbábọ́ọ̀lù tí àwọn bá ń kojú, tí wọ́n bá ní máa ṣe bẹ́ẹ̀ pariwo àbí bu ẹnu àtẹ́ lu agbábọ́ọ̀lù yìí látàrí pé ó ń kojú àwọn ìṣòro kankan nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà, tí wọ́n bá ti ṣe léyìí, ẹ̀hẹ́n, a máa jẹ́ kó dúró. Ṣùgbọ́n tó bá ti ń ṣe léyìí, ó ṣe tán àti máa lọ nínú oṣù kínní ọdún tí ó ń bọ̀. Bákan náà, agbábọ́ọ̀lù yìí ló ti ní aáwọ̀ pẹ̀lú akọ́nimọ̀ọ́gbá rẹ̀, yẹn Erik ten Hag, látàrí pé Erik ten Hag sọ pé agbábọ́ọ̀lù yìí kò ṣe dáadáa lòun ṣe dá jókòó níbi ìfẹsẹ̀wọnsẹ̀ tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù Arsenal. Ṣe rántí nígbà yẹn, òun ló jẹ́ kí Sancho yìí lọ wá fi ọ̀rọ̀ kùngbákùngbé ránṣẹ́ sí akọ́nimọ̀ọ́gbá rẹ̀. Eléyìí ló ṣe bẹ́ẹ̀ ló fi di ọ̀rọ̀ ìjà láàrin àwọn méjèèjì. Ọ̀rọ̀ náà, wọ́n fi òfin de Jadon Sancho wípé kó má láǹfààní láti fọwọ́ kan àwọn nǹkan kan tó ní ṣe pẹ̀lú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United mọ́. Kódà Erik ten Hag ó sọ di mímọ̀ wípé tó bá fẹ́ jẹ́ kí n fẹ́ràn rẹ padà, gbìyànjú láti lọ ṣe kíni, láti tọrọ àforíjì lọ́wọ́ gbogbo àwọn ètò yẹ kó tọrọ àforíjì fún. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ nípa ti agbábọ́ọ̀lù inú ikọ̀ agbábọ́ọ̀lù Manchester United yẹn Jadon Sancho, látàrí pé wọ́n ń gbèrò wípé wọ́n ní kó kúrò nínú ikọ̀ agbábọ́ọ̀lù náà. Ẹ má gbàgbé Juventus àti Borussia Dortmund, ibi tó ti wá ni wọ́n ti ń fi ojú ẹ̀gbẹ́ kan wọ agbábọ́ọ̀lù náà wípé bóyá kó wá gborí wọlé sí ọ̀dọ̀ ti àwọn náà. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́. Ẹ jẹ́ ká tẹ̀sọ́ wájú. Ògo àgbáyé agbábọ́ọ̀lù ọmọ tí wọ́n sọ Lionel Messi tó gba àmì ẹ̀yẹ Ballon d'Or, wọ́n máa ṣe nǹkan fún un, wọ́n dá lọ́lá lánàá níbi ìfẹsẹ̀wọnsẹ̀ láàrin ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè rẹ̀ Argentina àti Uruguay. Ṣáájú ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ni wọ́n pe Messi jáde pẹ̀lú àwọn èèyàn kan, pẹ̀lú àwọn ìgbìmọ̀ kan. Ọba gbé abọ́ kan, ọba gbélé lọ́wọ́. Kì í ṣe abọ́ lásán o, bí àmì ẹ̀yẹ ní abọ́ yẹn ṣe rí, ó jọjú ní tòótọ́. Wọ́n fún un lélẹ́yìí láti sọ ọ́ di mímọ̀ pé ó jẹ́ ẹnìkan pàtàkì gbòógì lágbo bọ́ọ̀lù aláfẹsẹ̀gbá. Pẹ̀lú gbogbo àṣeyọrí tó ṣiṣẹ́ yìí ló mú wa rò ó pọ̀ láti fún ẹ ní àmì ẹ̀yẹ yìí gẹ́gẹ́ bí o ti ṣe ń ṣe sí. Ẹ wo ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn ló yọrí sí àmì ayò 0-0 lánàá, èyí tí ikọ̀ agbábọ́ọ̀lù Argentina tí wọ́n gbá kojú ikọ̀ agbábọ́ọ̀lù orílẹ̀-èdè Uruguay. Ìyẹn jẹ́ bó ṣe máa jẹ́ lápàbẹ̀ yẹn. Ó yá, láì dènà pẹnu, láì fi ọ̀pá pọ̀lọ̀pọ̀lọ̀ péjọ, bí àwọn ìfẹsẹ̀wọnsẹ̀ yẹn bí wọ́n ṣe wáyé náà nìyẹn, àti pé àwọn ikọ̀ agbábọ́ọ̀lù lóríṣiríṣi ni wọ́n ti yanyan fún ìdíje Euro 2024. Màá kàn láǹfààní láti mẹ́nu bà wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan, ká dẹ̀ máa ṣe bẹ́ẹ̀ ká fi máa kádìí ètò ti àárọ̀ yìí nílẹ̀. Ẹni àkọ́kọ́, orílẹ̀-èdè àkọ́kọ́ tí wọ́n ti yanyan òun ní ikọ̀ agbábọ́ọ̀lù Belgium, Germany. Ẹ má gbàgbé wípé orílẹ̀-èdè Germany ni wọ́n jẹ́ orílẹ̀-èdè olùgbàlejò tí wọ́n yóò máa gba àlejò ife ẹ̀yẹ Euro 2024 lọ́dún tí ó ń bọ̀. France, àwọn náà ti yanyan. Portugal, àwọn náà ti yanyan. Spain, wọ́n yanyan ní ìsọ̀rí A, ìyẹn Group A tí wọ́n wà. Scotland, àwọn náà ti yanyan sí ìpele tó kàn. Turkey, wọ́n ti yanyan. Austria, àwọn náà ti yanyan, àti orílẹ̀-èdè England, àwọn náà ṣe bẹ́ẹ̀, wọ́n ti ṣe bẹ́ẹ̀, wọ́n perégedé. Slovakia, àwọn náà wọ́n ti perégedé fún ìdíje ife ẹ̀yẹ Euro 2024. Hungary, àwọn náà yanyan lánàá gẹ́gẹ́ bí a ti kọ̀wé rẹ̀. Oníyàn ṣeun, ọlọ́kà ṣeun, gbogbo ẹ̀yin tẹ́ fìfẹ́ bá wa jẹ́ láàárọ̀ òní, àdúpẹ́ lọ́wọ́ gbogbo yín. Ibi tí ẹ bá wa dé lábala láti orí pápá BGI TV, ẹ ní gbá pẹ́nátì wọ́n tún yìí, wọ́n ní mú nǹkan yín, ẹ̀yin náà ní mú nǹkan yàn.
Wọn ní wo ẹ̀rọ VAR lórí ọ̀rọ̀ ayé yín. Bí wọ́n bá lọ wò ó fún àǹfààní tiyín àti tèmi ló máa jẹ́. Ẹ má gbàgbé gbogbo àwọn ìròyìn tá à láǹfààní láti mú ẹ̀kúnrẹ́rẹ́ wá fún yín. Ẹ máa bá pàdé nínú àwọn ìròyìn wa lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ọdún ní mímì kì í ṣàìmọ̀ fọlọ́kọ. Ààfin tèmi ò nílò ìdánimọ̀ lọ́jà, tó bá dọ́jà báyìí wọ́n á mọ̀ pé ó dọ́jà ni. Èmi tí ń tòótọ́ Samuel Owóyẹmí Fẹ́lẹ́fẹ́lẹ́ láyé lórúkọ tèmi, Fẹ́lẹ́ Sports ló ń pè mí. Bàbá débi tá a dé dúró yìí, àwa làwọn máa ṣe nǹkan, nǹkan ò ní ṣe wá. Ẹ má gbàgbé o wípé ètò Ojúmọ́ Aláyọ̀ pẹ̀lú Olómi Ọgbọ́n ń tẹ̀síwájú. Ẹ kú ìkàlẹ̀.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Láti òkè lọ́hùn-ún, dá mi lójú wípé ẹ̀ ń jẹ́ gbádùn ìròyìn láti orí pápá ilé tí fẹ́lẹ́ tó ti fún wa. Ẹ jẹ́ kí mi náà máa gbé wọnú pápá ìròyìn láàárọ̀ níyìí. Ẹ̀yin olólùfẹ́ kan ní BGI TV, ẹ má jáde ìnàpẹ̀nà, ká má fọ̀pá wẹ́rẹ́wẹ́rẹ́, ká má fi péjọ. Ó dínú ìwé ìròyìn láàárọ̀ ní ìwì Olúṣọlá Olómiọgbọ́n ló kọ́ mi. Ibo mo kọ́kọ́ fẹ́ yà o, ẹ̀já gba ìpínlẹ̀ Ọ̀ṣun lọ. Láàrin ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn, ìròyìn méjì eléyìí tó sojọ sórí ìkan kan ṣo òun náà ní mo máa mú wá o. Ẹ mọ̀ wípé gbogbo ẹ̀ ó dorí gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Gómìnà Adémọ́lá Adélékè. Gẹ́gẹ́ bí ìròyìn ti gbé jáde wípé gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, Gómìnà Adémọ́lá Adélékè, ló mà ti dá Adépélé Òjó, ló ti dá dúró kúrò lẹ́nu iṣẹ́ o. Adépélé Òjó tó jẹ́ adájọ́ àgbà fún àwọn adájọ́ ní ìpínlẹ̀ ọ̀hún, òun náà ni wọ́n sọ pé kó kúrò ní ẹnu iṣẹ́ rẹ̀ ní ọjọ́bọ̀ Tọ́ọ̀sì àná yìí. Òun náà ni ẹni tó jẹ́ abẹnusọ fún gómìnà ìpínlẹ̀ ọ̀hún, Ọláwọlé Rasheed, ló ṣiṣọ́ lójú ọ̀rọ̀ yìí. Nígbà tí ó sọ̀rọ̀, ó ní Adeleke òun ló mà ti tọwọ́ bọ dídá Òjó dúró kúrò lẹ́nu iṣẹ́, eléyìí tí àwọn ilé ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbé ìgbésẹ̀ ní orí rẹ̀. Gẹ́gẹ́ bí Rasheed ti wí, ó ní Adeleke eléyìí tó bọ́wọ́ lò ó, òun náà ló wá pàṣẹ yíyan Ọláyínká Àfọlábí o gẹ́gẹ́ bí adelé adájọ́ àgbà tuntun. Ẹ̀wẹ̀ ní tẹ̀lé yín wá ìyànjú sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí látọwọ́ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin ìpínlẹ̀ ọ̀hún, òun náà ni gómìnà ọ̀hún ló wá pàṣẹ fẹ́ni tó jẹ́ igbákejì rẹ̀, ìyẹn igbákejì gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, wípé nígbà tó bá máa fi di òní o, ìyún ọjọ́ Ẹtì Friday òní yìí, òun náà ni kí wọ́n ṣe ìbúra fún ẹni tí yóò jẹ́ adelé adájọ́ àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, gẹ́gẹ́ bí ìgbésẹ̀ eléyìí tí wọ́n ti gbé ṣíájú. Òun náà ni ilé ẹjọ́ tó ń rí ṣe pẹ̀lú ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn National Industrial Court, òun náà ló ti pàṣẹ fún gómìnà ìpínlẹ̀ wípé kó yọwọ́ rẹ̀ kúrò, wípé irú nǹkan báyìí igi eléèrà ni o, Gómìnà Adeleke, ọmọdé sì ní ẹ ó gbọ́dọ̀ gbé tọ́. Gómìnà Adeleke ló wá kéétì kún sírú ìgbésẹ̀ báyìí o, tí gómìnà Adeleke ló sì bọ́wọ́ lò ó wípé kí wọ́n yọ Adépélé Òjó kúrò ní ipò tó wà o, tí wọ́n sì sọ wípé kí ẹlòmíì kó máa bọ̀ gẹ́gẹ́ bí adelé adájọ́ àgbà Ní ìpínlẹ̀ Ọ̀ṣun, gẹ́gẹ́ bí ìròyìn eléyìí tó ń jà fìtànfìtàn láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti lára ẹni tó jẹ́ ọba láyé àkọ́kọ́ nílẹ̀ kóòtù òjìrè, èèyàn ọba tí Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ Adéwùsì, ìyẹn ọba kábíyèsí ẹ̀ níbẹ̀ náà ni ọ̀rọ̀ tó ní ṣe láàrin àwọn méjèèjì lọ́mà tí ní ó jà fìtànfìtàn ńlẹ̀ o. Tọ́ni gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun, gómìnà Adémọ́lá Adélékè, òun náà ni ó máa ṣe bẹ́ẹ̀ o, ó ṣe bẹ́ẹ̀, ó yẹ̀yẹ́ ọba aládé látàrí wípé kò bọ́wọ́ lọ́wọ́ ọba aládé yìí o, tó sì fi ọba aládé òun náà sílẹ̀ láti lọ bọ́wọ́ pẹ̀lú ẹlòmíì, wípé irú àrífín wo leléyìí, àrífín ilé ìgbọ̀nsẹ̀ òun náà mà leléyìí o. Látàrí ọ̀rọ̀ tó ti ń jà rìnrìn nílẹ̀ ńlẹ̀, òun náà ló máa fà á láàrin gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun àti kábíyèsí Ọ̀ọ̀ni ti Ilé-Ifẹ̀. Ìyẹn jẹ́ ìròyìn eléyìí tí mo mú bọ̀ láti ìpínlẹ̀ Ọ̀ṣun wa o. Ẹ jẹ́ kí n lọ sí apá àríwá lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Gẹ́gẹ́ bí ó ti pé oṣù 6 eléyìí tí wọ́n ti ṣe ìdìbò ní ìpínlẹ̀ Zamfara sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún, òun náà ló mà fà á tí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn ló mà ti wọ́gi lé ìbò tọ́nú gbé gómìnà Dáúdà Lawal ipò gbé wọlé o. Ẹ̀jẹ̀ ọmọ yànnàná ẹ̀ fún yín lọ́lọ́kan òjọ̀kan èjèèjì láàárọ̀ ní gómìnà Dáúdà Lawal yìí tó jẹ́ adíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú PDP, òun náà ni wọ́n kéde wípé ó jáwé olúborí ní oṣù kẹta ọjọ́ 18 sí ipò gómìnà, níbi tí ó ti ń borí ẹni tó wà lórí àléfà tẹ́lẹ̀tẹ́lẹ̀ rí, ìyẹn Bello Matawalle nínú ẹgbẹ́ òṣèlú APC, pẹ̀lú ìbò eléyìí tí ó fi jù ú lọ. Gẹ́gẹ́ bí wọ́n sọ yìí sọ, wọ́n ní wípé Dáúdà Lawal òun náà ló mà níbò 377726, ṣùgbọ́n tí Matawalle tóun níbò 311976. Látàrí eléyìí, òun náà ló mà níṣe o pẹ̀lú ọ̀rọ̀ eléyìí tí wọ́n gbé lọ sí ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò ìyún ní ìpínlẹ̀ ọ̀hún. Lẹ́yìn ìgbà tí wọ́n gbé ẹjọ́ náà lọ, nígbà tó máa fi di ọjọ́ 18 oṣù kẹsàn-án ọdún 2023 tá a wà yìí, òun náà ní ilé ẹjọ́ tó ń gbọ́ awuyewuye àbájáde èsì ìdìbò ló bá sì fi ẹsẹ̀ Dáúdà Lawal múlẹ̀ o gẹ́gẹ́ bí ẹni tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ náà, tí wọ́n tún sọ wípé àwọn tó pẹjọ́ o kí wọ́n sọ 500,000 fún Dáúdà Lawal o. Látàrí eléyìí, Matawalle ló bá kọ̀ jálẹ̀ wípé ìní gbọ́ bẹ́ẹ̀ ni ìní gbà, ó gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn. Látàrí bí wọ́n ṣe gbé ẹjọ́ lọ sí ilé ẹjọ́ kò tẹ́mi lọ́rùn lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tá a wà nínú rẹ̀, ìyún àná, òun náà ni àwọn adájọ́ mẹ́ta eléyìí tí wọ́n léwájú ìdájọ́ ọ̀hún, adájọ́ Justice ìyún Oyèbísí Fọláyẹmí tó léwájú ìdájọ́ àwọn adájọ́ mẹ́ta ọ̀hún náà ni ó wá ti wọ́gi lé àṣẹ àti ìdìbò tí wọ́n sọ pé ó gbé Làwálì wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ ọ̀hún. Ni adájọ́ ọ̀hún náà ni wọ́n wá ti sọ wípé lọ́wọ́lọ́wọ́ báyìí o, wọ́n gbọ́dọ̀ lọ tún àwọn ìbòdì láwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ eléyìí tí wọ́n wọ́gi lé ìdìbò tàbí tí wọ́n dìbò níbẹ̀ o. Lára àwọn ìjọba ìbílẹ̀ mẹ́ta tí wọ́n sọ pé wọ́n yóò tún ìbò dì, òun náà ní ìjọba ìbílẹ̀ Maradun, ìjọba ìbílẹ̀ Bani Magaji àti ìjọba ìbílẹ̀ Bukkuyum. Gẹ́gẹ́ bí ìròyìn bó ṣe ń tẹ̀ sọ́wọ́ wájú, tá ò bá gbàgbé wípé ó ti di mọ́líkì yamidina ní orílẹ̀-èdè Nàìjíríà eléyìí tí a wà yé, látàrí wípé ohun tó jẹ́ ti tọ̀dọ̀ wa ti ń ṣe epo rọ̀bì kó máa di wípé ó dohun àwátì lọ́pọ̀ àìmọye ìgbà eléyìí tó bí àwa náà sínú rẹ̀ yìí lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí. Ní kété tí aláṣẹ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, aláṣẹ Bọ́lá Ahmed Tinubu, tó gba ọ̀pá àṣẹ, òun náà ló sọ gbólóhùn kan wípé ṣẹ̀rí subsidy ọ̀hún, it is gone. Lẹ́sẹ̀kẹsẹ̀ ọ̀hún, ó náà ní owó epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ló ti bẹ̀rẹ̀ sí ní gbẹnu lókè sí níbi ọjọ́ mélòó kan sẹ́yìn sí ìta wàyé. Òun náà ni àwọn èèyàn ti wá ń kófìrí wípé àwọn ọkọ̀ òun ni wọ́n máa ń wà lórí ìlà Ní àwàláwàjò eléyìí tí wọ́n máa gùn bọ̀rọ̀bọ̀rọ̀ kọjá ààlà ibi tó jẹ́ kí wọ́n mọ̀ gùn dé o, látàrí wípé kò sí epo láwọn agbègbè kan. Ẹ̀jẹ̀ máa yànnàná rẹ̀ nínú ìwé ìròyìn Punch láàárọ̀ níyì. Àgbáríjọ ẹgbẹ́ àwọn tí wọ́n jẹ́ ẹgbẹ́ aládàáni eléyìí tí ń ta epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà lọ́jọ́bọ̀ Thursday yìí ni wọ́n ti sọ ìdí pàtàkì eléyìí tó wà lẹ́yìn títò láti lè ra epo tó fi ń fà á tí àwọn ọkọ̀ tí wọ́n fi ń pọ̀ níbi lórí ìlà nílùú Àbújá àti àwọn agbègbè rẹ̀ bíi ìpínlẹ̀ Nasarawa àti ìpínlẹ̀ Niger. Nígbà tí wọ́n sọ òní látàrí nǹkan tó fà á yìí gẹ́gọ́, òun náà ni wípé àwọn epo pẹtiró yìí òun ní kò pọ̀ bó ṣe yẹ kó pọ̀. Ó ṣàlàyé, ó ní àjọ tó ń rí sí epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ìyọ̀n NNPCL, òun náà ni wọ́n kọ̀ láti kó epo fún àwọn látàrí bó ṣe jẹ́ kí wọ́n máa kó epo fún wọn. Òun náà ló tún ṣe wá fà eléyìí nílùú Àbújá tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn tí wọ́n tò kó tó di wípé wọ́n ra epo. Òun ní ìdí ẹ̀ pàtàkì náà ni wípé kò sí epo tó pọ̀ ní o. Tó bá jẹ́ wípé epo pọ̀ ní àwọn ò bá máa ń da epo síta o, àti wípé àwọn èèyàn yóò bá máa ní àǹfààní láti mọ epo bó ti tó àti bó ti yẹ. Ẹni tó jẹ́ alukoro fún ẹgbẹ́ àwọn IPMAN ọ̀hún, Olóyè Ukadike Chinedu, òun náà ló ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ lánàá òde òní yìí láti lè máa sọ ìdí pàtàkì. Ó ní nígbà táwọn kò fi rí gbogbo àwọn nǹkan yìí, àwọn tí wọ́n wá ní ibùdó epo eléyìí tí wọ́n ń pín epo fún àwọn ènìyàn tó jẹ́ taládàáni, òun náà làwọn náà wá bẹ̀rẹ̀ sí ní ṣe yànga o, tí wọ́n sì ń fowó lé orí epo wọn. Òun náà ló wá ṣàlàyé pé ìdí pàtàkì mọ̀ rèé eléyìí tí àwọn ènìyàn tí wọ́n fi ń pọ̀ ní ilé epo láti lè rí epo. Àjọ NNPC wọn ké epo jáde ní o, IPMAN ló sọ bẹ́ẹ̀ láàárọ̀ òní. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò ìdìbò lórílẹ̀‐èdè wa Nàìjíríà, tá ò bá sì gbàgbé, ní ọjọ́ Sátidé Àbámẹ́ta ọ̀sẹ̀ tó kọjá yìí, òun náà ni wọ́n ṣe ìdìbò ní ìpínlẹ̀ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ní ìpínlẹ̀ Kogi wọ́n ṣe ìdìbò, ní ìpínlẹ̀ Imo àti ní ìpínlẹ̀ Bayelsa. Ní kété tí wọ́n ti ṣe ìdìbò láwọn ìpínlẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta yìí, oríṣiríṣi ọ̀rọ̀ àhesọ̀rọ̀ òun náà ló ti ń jáde lórí rẹ̀. Ẹ jẹ́ wá máa tẹ̀síwájú báyìí o lórí ọ̀rọ̀ tó sì ní ṣe pẹ̀lú ètò ìdìbò tó wáyé ní ìpínlẹ̀ Kogi. Òun náà mo fẹ́ máa yànnà náà fún yín yìí o. Ẹni tó jẹ́ igbákejì adíje dupò sí ipò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC, African Action Alliance, ìyún onímọ̀ ẹ̀rọ Ọládèjì Bámidélé, òun náà ló mà ti yọ ara rẹ̀ kúrò nínú títakò ẹni tó jáwé olúborí ní ìpínlẹ̀ náà, wípé ẹni tó jáwé olúborí yún Alhaji Usmanu Ahmed Ododo nínú ẹgbẹ́ òṣèlú APC, òun náà ló sọ wípé òun ti yára òun kúrò, wípé bẹ́ẹ̀ ṣe ń wò òun yìí, ìyún ẹnjìnìà Ọládèjì Bámidélé, òun ṣetán láti pawọ́pọ̀ pẹ̀lú gómìnà eléyìí tí wọ́n dìbò yàn, ìyún Alhaji Usmanu Ahmed Ododo. Tá ò bá sì gbàgbé, ẹgbẹ́ òṣèlú rẹ̀, èèyàn ẹgbẹ́ òṣèlú AAC, òun náà ni wọ́n ṣe tán láti gbójú àgàn pẹ̀lú gómìnà tí wọ́n dìbò yìí pé ìwọ tó dìbò yẹn, ìwọ kọ́ ló wọlé o. Bí wọ́n ṣe ń pariwo pé òun kọ́ ló wọlé yìí, ẹni tó wá jẹ́ igbákejì àdíje dupò sí ipò gómìnà nínú ẹgbẹ́ òṣèlú AAC lọ́nà òun ti yọwọ́ òun kúrò, òun ò bá Òdòdó jà kankan, òun ṣe tán láti pawọ́pọ̀ mọ́. Nígbà tó máa ṣàlàyé lẹ́kùnrẹ́rẹ́, oníṣẹ́ rí ó kọ́kọ́ kí Alhaji Òdòdó, ó kí kú oríire látàrí bí wọ́n ṣe ń dìbò yàn sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kogi. Àwọn ó wá sọ pé ṣé ẹ rí Alhaji Òdòdó yìí ní àkọ́kọ́ nù rẹ̀ ní wípé ó kàwé, ó gboyè dáadáa, àti wípé ó tún ṣiṣẹ́ lábẹ́ ìṣèjọba gómìnà Yahaya Bello nígbà tó wà lórí àlééfà. Òun náà ló wà ní apá olórí akọ̀wé ìṣirò fún àwọn ìjọba ìbílẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún lásìkò tí Yahaya Bello tó wà ní orí àlééfà. Ẹ má jẹ́ ń bò pé lọ sí ilé olóòrò láàárọ̀ yìí, òun náà ló ti wá sọ onímọ̀ ẹ̀rọ Ọ̀làdèjì ni òun ti ṣetán láti gbẹ́kẹ̀lé Usman Òdòdó wípé òun ló wọlé gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kogi. Eléyìí tá a yáwó tó, ẹ má tún já yáwó mọ́ o, èmi kọ́ mo sọ bẹ́ẹ̀ o. Ẹni tó jẹ́ alákòóso fún ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú ètò ìṣúná àtọrọ̀ ajé lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn Ọ̀gbẹ́ni Wálé Ẹ̀dùn, òun ló ṣiṣẹ́ lójú eléyìí ní ìtakò yíyáwó láti lè fi tẹ̀lé àwọn ètò ìṣúná ti tọdún 2024. Ẹ wá máa gbọ́, Ẹ̀dùn ló ń ṣàlàyé eléyìí lọ́jọ́bọ̀ Thursday nígbà tó ń fi ara rẹ̀ wọ̀n níwájú àwọn ìgbìmọ̀ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà kan eléyìí tí wọ́n ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ rẹ̀ lórí ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú àwọn àlàkalẹ̀ ètò ìṣúná táwọn ná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èyí tí wọ́n kàn sórí tákàdá. Òun náà ni wọ́n ń béèrè lọ́wọ́ rẹ̀ wípé báwo la ṣe ṣe láàrin ọdún 2024 sí ọdún 2026, eléyìí tó jẹ́ wípé aṣòfin àgbà Sani Musa òun náà ni ó jẹ́ alága fún àwọn ìgbìmọ̀ yìí. Ẹni tó jẹ́ alákòóso fún ètò ìṣúná lórílẹ̀‐èdè wa Nàìjíríà yìí, òun náà ló ń sọ fún wọn wípé a nílò láti yáwó lórílẹ̀‐èdè Nàìjíríà yìí nítorí pé àwọn owó eléyìí tí a yá, kódà àwọn orúkọ ibi tí orúkọ orílẹ̀‐èdè Nàìjíríà wà nínú gbèsè ó ti pọ̀jù dáadáa. Ó náà fi wọ́n gbangba gbangba nínú àwọn àyíká eléyìí tí a wà yìí wípé bàbá tún yá owó tàbí tá a lọ ń sẹ̀mílẹ̀ yíyá owó láti lè máa jẹ́ kí orílẹ̀-èdè wa Nàìjíríà kó máa tẹ̀síwájú, à ń dá gbèsè kún gbèsè náà ni. Òun lọ̀rọ̀ tí Wálé Ẹdùn sọ jáde ní àná òde òní yìí tó bá ìwé ìròyìn jáde láàárọ̀ òní. Ẹ má jà á jáwó mọ́ o, kí orílẹ̀-èdè Nàìjíríà kó ba lè tẹ̀síwájú lórí ètò òṣùná eléyìí tá a fẹ́ ná láàrin ọdún 2026, 2024 tí ọdún 2026 yìí. Ẹ dákun, ẹ dábọ̀, ẹ má jà á yáwó mọ́. Wálé Ẹdùn òun náà ni ó sọ̀rọ̀ yìí jáde ní àná òde òní yìí. Ẹ jẹ́ mọ́lẹ̀ yìí kó tó di wípé a lọ sí òkè lọ́hùn-ún ẹ̀ nígbà tí màá gbàlejò tí wọ́n máa bá wa yànnàná ìròyìn láàárọ̀ níyì. Ẹni tó jẹ́ ààrẹ fún lẹ́gbìmọ̀ aṣòfin àgbà lórílẹ̀‐èdè wa Nàìjíríà, èèyàn aṣòfin àgbà Godswill Akpabio, òun lọ́jọ́ bọ́ Thursday òun ló mà ti rọ gbogbo àwọn ọmọ akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà láti jẹ́ aṣíájú eléyìí tó ní ọjọ́ ọ̀la rere àti ìwòye rere pẹ̀lú àlá rere fórílẹ̀‐èdè rẹ̀ Nàìjíríà, láti yàgò fún àwọn nǹkan eléyìí tó lè ba ìmọ̀ wọn tàbí àlá rere wọn jẹ́. Godswill Akpabio òun náà ló ń sọ eléyìí níbi tó ti ń fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá gbẹ̀yẹ̀ pé ní gbogbogbà tóun wà ní èwe, kódà nígbà tóun wà ní ilé ẹ̀kọ́, òun ò mu ọtí o, débi wípé òun ò máa fa àwọn nǹkan elérukuru sí ẹnu òun nítorí pé ó ń ṣàkóbá fún àgọ́ ara. Akpabio ló ń jẹ́ kí lè di mímọ̀ nínú àtẹ̀jáde èyí tó fi ń sọ fún àwọn tí wọ́n jẹ́ bíi akẹ́kọ̀ọ́ ní ilé ẹ̀kọ́ girama lórílẹ̀‐èdè wa Nàìjíríà nígbà tí wọ́n ń ṣe àṣekágbá ìfigagbága eléyìí tí wọ́n ní àjọ kan tó ń rí sí àjọ àwọn ilé-ìgbìmọ̀ aṣòfin àti àjọ tó ń rí sí ìmọ̀ nípa ètò ìṣèjọba àwa ara wa, ẹ̀yìn National Institute for Legislative and Democratic Study, NILDS, òun náà ni wọ́n ṣe àgbékalẹ̀ ìfigagbága yìí nígbà tí wọ́n ṣe ìkádìí rẹ̀ tí wọ́n pe àkọ́rí rẹ̀ ní the Legislature and Democracy, ìyẹn àwọn aṣòfin àti ìṣèjọba àwa ara wa, tí wọ́n sọ̀rọ̀ lórí rẹ̀. Akpabio òun náà ló wá gbóṣùbà káre fún gbogbo àwọn iléèwé eléyìí tí wọ́n rí ṣe débi àṣekágbá ọ̀hún. Bákan náà ni ó ń rọ̀ wọ́n láti yàgò fún mímu àwọn nǹkan tó lè ṣàkóbá fún àgọ́ ara, ẹ̀yìn ògógóró o tàbí ọtí líle o tàbí fífa nǹkan eléyìí tí mọ̀ ṣerúkú ẹ̀ ti mọ̀ ẹ̀ Rasaki mọ̀ ọ̀hún náà lọ́jọ́ máa ń fà ẹgbẹ́ ká máa yàgò fún irú nǹkan báwọn lọ́hùn náà ló wá rọ̀ wọ́n wípé kí wọ́n dákun, kí wọ́n dẹ́bọ̀ láti lè máa rí wípé wọ́n tẹ̀síwájú nínú àwọn nǹkan tó jẹ́ kí wọ́n máa láti lè jẹ́ aṣáájú ọjọ́ ọ̀la rere fún orílẹ̀-èdè Nàìjíríà. Ẹni tó jẹ́ adarí àgbà fún àwọn àjọ tí wọ́n ṣe àgbékalẹ̀ ìfigagbága ọ̀hún, ìwọ̀n ọ̀jọ̀gbọ́n Abubakar Sulaimanu, òun náà sọ ọ̀rọ̀ tó ṣe bẹ́ẹ̀ o. Ó ní ṣẹ́ẹ̀rì nítorí ìdí èyí náà làwọn ṣe gbé gbogbo àwọn ìfigagbága yìí lọ sí gbogbo ìpínlẹ̀ gbogbo tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, yún ìpínlẹ̀ 36 ta ní ìyé, kí àwọn akẹ́kọ̀ọ́ wa kí wọ́n lè ní ọjọ́ ọ̀la rere. Ẹ wọ́n, ẹ jẹ́ ká máa fìyẹn mú nídìí láàárọ̀ níyè. Tá a bá lọ sókè lọ́hùn, tá a padà dé, má máa gbàlejò ní pàtàkì láàárọ̀ níyè ẹ tí wọ́n tún máa tún bá wa yànnàná ìròyìn yìí eléyìí ó ṣe ń lọ láàárọ̀ ní. Ẹ ṣeun bẹ́ẹ̀ tí ń wò wá.
Ńlá. Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Tó ṣẹlẹ̀ lálẹ́ yóò.
Káàbọ̀ láti òkè lọ́hùn. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ wa lórí gbogbo àwọn ètò alọ́lọ́kan òjọ̀kan èjèèjì lè tí a máa ń ṣe lórí ìkànnì BGI TV, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń gbọ́ wọn ìpolówó yẹn láti lè máa darapọ̀ mọ́ wa. Kò sí ètò kan tàbí ìkejì lè ta ṣe lórí ìkànnì BGI TV ní ìkànnì yìí tí ò mú ọgbọ́n dání, tí ò sì di tí ẹ̀ ní rí nǹkan kan dì mú. Àwa kọjá ìkànnì amóhùnmáwòrán eléyìí tó kàn máa wà lórí ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ yín, tó kàn jẹ́ wípé káwọn èèyàn kàn rẹ́rìn iṣẹ́ tàbí tí ó máa máa gbé ìròyìn èfegè káàkiri. Ẹni tó bá ti mọ ìkànnì BGI TV, ẹ mọ̀ wípé àwa kì í bá wọn hèèrà eléyìí tí kò nọmọ nínú, ìtọ́ bá nọmọ nínú bẹ́ẹ̀ òun náà ni à ń bá wọn pa. Ẹ láàárọ̀ lè mo tún ti ní àlejò mi nínú ilé pẹ̀lú mi. Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ bá mi kí àwọn aráalé.
Ǹjẹ́ gbogbo aráalé, mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí i pé a kú ojúmọ́ òní o, ojúmọ́ aláyọ̀ ni ó jẹ́ fún wa.
Àmín.
Orúkọ tèmi ò yí padà, Ọlálékan Ìgè ló ń kí yín pé kalẹ̀ sórí ètò Ojúmọ́ Aláyọ̀.
Ẹ ṣeun, ọ̀gbẹ́ni Ọlálékan Ìgè. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀. Ọ́ ní àwọn àgbà náà lọ́bọ̀, ẹ̀yin àgbà ẹ mọ́ bínú kó tó ṣe bí òwe. Wọ́n ní àtìlébàyè náà láti ń kẹ̀ṣọ́ ròde kó tó di wípé a lọ sórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ nílẹ̀ kóòtù òjìrì nílẹ̀ Yorùbá tí wọ́n ń rè báyìí. Ẹ ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ìròyìn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ la mú wá ń bẹ̀. Ẹ jẹ́ kọ́kọ́ yànnàná eléyìí. Gómìnà Adémọ́lá Adélékè, wọ́n ní gómìnà yọ ẹni tó wà nípò gẹ́gẹ́ bí adájọ́ àgbà ní ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n yọ wọ́n kúrò ńbẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Lánàá yẹn náà ni wọ́n kéde wípé kí wọ́n fi ẹlòmíì síbẹ̀ gẹ́gẹ́ bí adelé ní òní yìí, tí wọ́n wá sọ fún igbákejì wọn pé kó ṣe ìbúra fún onítọ̀hún lónìí yìí. Ká má sì gbàgbé pé ilé ẹjọ́ ó ti dáwọ́ gómìnà yìí lọ́wọ́ kan, ìyẹn ilé ẹjọ́ tó ń gbọ́ àwọn ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ ti dá wọn lọ́wọ́ kan pé wọn ò gbọ́dọ̀ gbé irú ìgbésẹ̀ yìí. Ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìyẹn, ẹ bá wa yànnà náà. Ọ̀rọ̀ tó wá ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ àhesọ ọ̀rọ̀ tó ti ń lọ́lẹ̀ pé ẹ bóyá gómìnà yìí o kò kí kábíyèsí bó ti jẹ kó kì í yé ẹ, á ní àwọn á ní fọ́nrán yẹn tó pọ̀ tí tó kúnnú ẹ̀ dáadáa. Àmọ́ bí ẹ bá wá ṣe ń bá wa yànnà náà lọ, ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀sùn lórí ọ̀rọ̀ gómìnà yìí nìkan kẹ́lì kọ́kọ́ bá wa yànnà náà ká máa tẹsẹ̀ bọ̀ díẹ̀díẹ̀.
Ẹ ṣeun olóòtú. Lákọ̀ọ́kọ́ náà, tá a bá ní ká wò gẹ́gẹ́ bí ọmọ kóòtù òjíire, a rí wípé a gbọ́dọ̀ bọ̀wọ̀ fágbà, torí pé àwọn àgbà náà wọ́n bọ̀, wọ́n sọ wípé àìbọ̀wọ̀ fágbà òun ni ò jẹ́ káyé ogún. Tá a bá ní ká wò lápá tibi ti gómìnà àti ọba aláyélúwà Ọọ̀ni tilé Ifẹ̀, lóòótọ́ níbi òde kan ni wọ́n ti pàdé, àmọ́ tó ń ṣẹlẹ̀ ńbẹ̀, but tá a bá ní ká wo fọ́nrán tá à ń wò yìí, á rí wípé ó ṣeé ṣe ká wò pé ohun tó ṣẹlẹ̀ láàrin yẹn ó lè pín sí méjì.
Ó dà, ẹ já wò ọ̀nà kìíní.
Lákọ̀ọ́kọ́, bí gómìnà ṣe ń kọjá lọ, ó fẹ́ lọ kí àwọn èèyàn kú jókòó, kú kalẹ̀, ṣùgbọ́n a rí wípé ọba Ọọ̀ni of Ifẹ̀ wọ́n nawọ́ ìfẹ́ sí gómìnà láti fẹ́ kí gómìnà, ṣùgbọ́n a rí wípé gómìnà kọjú sí ọ̀nà ibòmíì. Lóòótọ́ wọ́n ti nawọ́ tẹ́lẹ̀, ṣùgbọ́n wọ́n tún fa ọwọ́ wọn ró, wọ́n gba bòmíì, wọ́n lọ kí àwọn ẹlòmíì. Ó ṣeé ṣe kó jẹ́ wípé gómìnà lè rò lọ́kàn ara ẹ̀ wípé àìyájú sọba, pé bóyá ó ṣeé ṣe kí gómìnà wò wípé bóyá káwọn mọ̀mọ́ ọba ọba lọ́wọ́.
Gẹ́gẹ́ bí aṣáájú ńlẹ̀ Yorùbá, torí wípé tá a bá ní àwò nínú gbogbo ẹ̀yà tó ń bẹ lórílẹ̀ ayé, ẹ̀yà Yorùbá jẹ́ ẹ̀yà kan tó ṣe wípé wọ́n lápọ̀nlé, wọ́n sì mọ bá a ti ń bọ̀wọ̀ fágbà, torí wípé ẹni tó bá ní ti tàgbà bò ní, ọ̀rọ̀ ẹ̀ fẹ́ dàbí ọ̀rọ̀ ọmọ tó wòkè tó búgi ìrókò ni, tó ti gbàgbé pé òòjọ́ kọ́ lolúwéré ń pa ni.
Ó ní bọ̀wọ̀ jù. Bẹ́ẹ̀ ni. Òòjọ́ kọ́ lolúwéré ń pani. Kàṣà.
Tá a bá tún wá ní ká wò ó nídàkejì, ọ̀rọ̀ yìí ò gbọ́dọ̀ jẹ́ nǹkan tá a mọ̀ fàgùn lọ títí. Ibẹ̀ làwọn akọ̀ròyìn, àwọn oníròyìn ti gbọ́dọ̀ ṣọ́ra ara wọn.
Ibi tí mo tẹ̀ ẹ wo bíbá yìí pé ẹ rí i pé kábíyèsí padà tún wá pọ́n gómìnà lé. Ẹ mọ̀ pé gómìnà ti lọ kí kábíyèsí tẹ́lẹ̀, kábíyèsí náà tún wá padà wá pọ́n lé, òun náà wá kí lórí ìjọ. Ẹ tẹ̀síwájú, àpọ́nlé Yorùbá.
Torí rẹ̀ mo ṣe ń sọ wípé ó ṣeé ṣe kó jẹ́ pé ńgbà tí gómìnà kọ́kọ́ kọjá òun, ó wò pé kò yẹ kó rí bẹ́ẹ̀ o, káwọn lọ kí àwọn táwọn fẹ́ kí. Ṣùgbọ́n ká sọ wípé bí gómìnà ti kọjá tí wọn ò bọ Ọọ̀ni lọ́wọ́ òun, ibẹ̀ ni fọ́nrán parí sí. Ọ̀tọ̀ nítumọ̀ táwọn èèyàn
táwọn èèyàn ó gbé jáde.
Ṣùgbọ́n tá a bá ní àwò síwájú nìṣẹ́, á rí i pé wọ́n tún padà wá pàdé. Wọ́n wá fi tọ̀yàyà tọ̀yàyà Wọ́n fi kíra wọn.
pàdéra wọn.
Léyìí tó túmọ̀ sí wípé kò sí nǹkan kan bí àìgbọ́ra-ẹni-yé láàrin gómìnà àti Ọọ̀ni of Ifẹ̀.
Tọ́.
Lápá kejì, ṣe rí ọ̀rọ̀ adájọ́ àgbà Adépèlé, pẹ̀lú ọwọ́ tí gómìnà gbé yìí, èmi ò lérò wípé ó yẹ kó rí bẹ́ẹ̀. Nígbà tí ilé ẹjọ́ tó ti dájọ́ wípé wọ́n ń dá gómìnà lọ́wọ́ kọ́, pé gbèsè tán fẹ́ gbé yìí kò yẹ kó rí bẹ́ẹ̀.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Àmọ́ ẹ má gbàgbé pé àwọn ilégbìmọ̀ asòfin ìpínlẹ̀ yẹn, wọ́n ti wà lórí ọ̀rọ̀ ìṣèwádìí rẹ̀, ìyẹn adájọ́ àgbà yìí, lórí ọ̀rọ̀ wípé wọ́n ló ń ṣagbára lò, wípé ó ń ṣe ìwà àjẹbánu gbowó àbẹ̀tẹ́lẹ̀. Wọ́n ti wà lórí ẹ̀ kó tó di wípé àìró àsìkò yìí o, wọ́n ti ń ṣèwádìí lórí ẹ̀.
Ohun tó ṣẹlẹ̀ ni wípé ṣe rí àwọn àgbà bọ̀, wọ́n ní kinní tó ń jó lórí omi ni elégbè rẹ̀ ń bẹ sàlẹ̀.
ń bẹ sàlẹ̀.
Kí ni àwọn ẹ̀sùn tí wọ́n fi kan adájọ́ àgbà yìí? Tó bá tiẹ̀ wá jẹ́ wípé lóòótọ́ àwọn tí wọ́n sọ nípa adájọ́ àgbà yìí, ìyẹn ìyáàfin Adépèlé, ó rí bẹ́ẹ̀, kí wá ní kì í wá ṣe pé ẹsẹ̀kẹsẹ̀ tí gómìnà bá yọ bá wọn ni wọ́n ti sáré mú ẹlòmíì wá.
Ẹbẹ̀ ó ṣòfò dábàá nádájọ́ àgbà ní ìpínlẹ̀.
Ó ní àwọn ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé. Ṣé ẹ rí ẹ mọ̀ tó ṣẹlẹ̀?
Adélé náà lọ pé.
Ẹ ní sùúrù. Tó bá di pé a fẹ́ ṣe àmúlùmọ́là, àmọ́ bá a ti ń ṣe.
Àwọn ń gbọ́ yín o. Ẹ mọ bẹ́ẹ̀ tí ń ṣe é.
Ṣóyè yín? Ọmọ Yorùbá ní gbogbo wa. Àwọn tí wọ́n fi ẹ̀sùn kan adájọ́ àgbà yìí, wọ́n ní ó ṣòwò mọ̀kùmọ̀kùn, ṣe gbá, Ó ṣàwo, ó ṣe kòkó bàbá sásùn.
ó ṣagbára lò.
Àwọn tí wọ́n mú jáde láti ibẹ̀, ó di ẹlẹ́rìí mélòó? Because gbogbo tẹ̀ ń sọ yìí ní ìsìn, ẹ jẹ́ ẹ mọ̀jà gbàgbé náà wípé ẹ̀yin náà lẹ sọ wípé àwọn kan ti dá wọn lọ́wọ́ kọ́ wípé ìgbésẹ̀ tí gómìnà fẹ́ gbé iṣẹ́ kò yẹ kí gómìnà ó gbé irú ìgbésẹ̀ ìbáyìí.
Bẹ́ẹ̀ ni ilé ẹjọ́ ti ń gbọ́ àwọn National Industrial Court.
Tó bá tiẹ̀ wá jẹ́ pé ó ti tó àkókò tó yẹ kí ìyáàfin Adépèlé kó fi orí oyè lẹ̀ gẹ́gẹ́ bí adájọ́ àgbà, kò sí tó burú bẹ́ẹ̀ tí gómìnà bá ní ìyá yìí o, àkókò rẹ̀ ti tó, mọ́ lọ. Àbí tí mò ń sọ yìí?
Ó yé mi, ó yé mi.
A gbọ́dọ̀ ṣọ́ra kọ́lọ́run kó ṣàánú
Ẹ jẹ́ ká tún wá wò ó, gómìnà ó kọ̀ bọ́wọ́ lù ní o. Gbogbo àwọn ohun tí wọ́n ti ṣèwádìí lẹ̀, Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìpínlẹ̀ yẹn ló ti lọ kó gbogbo ẹ̀ wá, wọ́n sì kó wá wájú gómìnà. Gómìnà sì yẹ̀wò, sì rí i pé tọ̀ ló bá bọ̀wọ́ lù tọ́. Ẹ jẹ́ kí a dàdé ń bẹ̀ gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti yànnà náà fún wa. Ẹbí ọ̀rọ̀ bá wá kù sí ẹlẹ́ni ni wọ́n sọ pé wọ́n máa ṣe ìbúra fún ẹni tí yóò jẹ́ adelé adájọ́ àgbà ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹ jẹ́ ká wò bóyá wọn yóò ṣe ìbúra fún un àti pé ibi tí ọ̀rọ̀ bá kù sí, á jẹ́ kí ẹ máa gbọ́ bó bá ṣe ń lọ ní ìkànnì BGI TV. Ọ̀rọ̀ tó ní ṣe ó ń bọ̀ ń bọ̀ báyìí, àwọn ládẹ́ẹ̀dẹ́ ẹ̀yin àgbà náà lẹ̀dẹ̀ ní igi gogoro má gúnni lójú àtòkè báyìí náà láti ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú epo rọ̀bì lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ẹ mọ̀ wípé gbogbo ohun tá à ń ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà yìí, gbogbo ẹ̀ dálé orí epo pẹtiró. Kódà bí epo ṣe wọ́n, òun náà ló fà á tí gbogbo nǹkan fi wọ́n. Tó bá jẹ́ epo wọn ni, ó ṣeé ṣe káwọn kan kó má wọ́n tó báyìí, kó má lè tó báyìí. Nísìnyìí, àwọn apá abìkan lókè ọya, irú ìlú Àbújá lókè lọ́hùn-ún, Nasarawa, Niger, wọ́n ti ní àwọn èèyàn tí ń tò nílé epo, ìlà yẹn ti ń kọjá bó ti jẹ́ ó máa wà. Wọ́n wá àwa ṣe ìwádìí Àwọn tí wọ́n jẹ́ apín epo tó jẹ́ aládàáni ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní nàka àlébù sí NNPC pé àwọn ni wọ́n kó epo jáde. Kí lẹ rí tó tún ń ṣẹlẹ̀ báyìí? Ṣé a ní epo tó tó ni? Iléeṣẹ́ ìfọpo wa ò fọpo, àbí epo tẹ́ tó ń fọ̀ lókè lọ́hùn tí wọ́n kó wá, wọn ò rí kó wá mọ́ ni? Kí ló ń ṣe? Ó tún ń bọ̀ báyìí o, à ń repo lọ́wọ́n, ó tún fẹ́ máa di wípé a ò tún rí báyìí o.
Ẹ ṣeun olóòtú.
À ń gbọ́.
Ṣe rí ọ̀rọ̀ NNPC àtọ̀rọ̀ epo yìí ní ìsìn, ó ti di tìjọba báyìí. Ìdí ni wípé gẹ́gẹ́ bí regulator, àwọn tí wọ́n jẹ́ alámòójútó fún bí epo ṣe ń délẹ̀ wa àti bí wọ́n ṣe ń pín in ká, àwọn NNPC ni. Aṣojú ìjọba sì ni wọ́n jẹ́. Àwọn sì ló yẹ kí a béèrè lọ́wọ́ wọn ìdí tí epo ò ṣe tí ì débi tó yẹ kó dé. Bó tiẹ̀ jẹ́ pé aláwọn aláròbọ̀ láàrin wọn, àwọn tó ṣe pé kí wọ́n rà kán tún tún tà.
Bẹ́ẹ̀ ni, àwọn aláròbọ̀ yẹn gan lọ́wọ́ ń lọ́wọ́ agbára báyìí nítorí ẹ̀ àwọn ń tà lówó tó wọ́n.
N tó wá ṣẹlẹ̀ ní ìsìn ni pé Wọ́n ní ìlú tí ò bá sófin, ẹ̀ṣẹ̀ ò sí ń bẹ̀. Eléyìí láfi mọ́ pago ìkìlọ̀ sí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà kí wọ́n bá wa mójútó ọ̀rọ̀ epo yìí, láti rí i pé gbogbo àwọn tó bá fẹ́ jẹ́ oníjẹkújẹ àbóníkọlọ́fín tó fẹ́ ṣe ìdíwọ́ láti má jẹ́ kí epo débi tó yẹ kó dé, kán bá wa mójútó wọn. Sẹ̀ríà tó bá sì tọ́ kíjọba ó dáa fún wọn.
Nítorí ó tún ń bọ̀, ó ń bọ̀ báyìí.
Ọdún tí ń bọ̀ báyìí.
Ìparí ọdún la wà yìí, kọ́ ṣàánú olúwa rẹ̀. Àwọn èèyàn á fẹ́ máa rìnrìn àjò láti ibì kan lọ síbòmíì níparí ọdún, kó má tún wá jẹ́ à ń rà á lọ́wọ́n. Iye tó ní a máa rà ₦600 tó ní a máa rà, ó ti ń gbé ọmọ pọ̀n báyìí. Ẹlòmíì ti ń ta 630, 650 ní jálá epo pẹtiró kan. Ẹ̀yìn eléyìí tá a ti ṣe rà lọ́dún yìí, a rà ní 100 and kìíní kan kìíní kan ní ọdún yìí. Àì nígbà tá à ń rà ní 250, à ń pariwo pọ́n wọn, òun náà wá rí. Tá a bá wá tún wá rà lọ́wọ́n, ó tún jẹ́ ká wá máa rí bó ti tó àti bó ti yẹ. Ẹ jẹ́ kí a fi yẹn ká dalẹ̀ mọ́ ní apá bẹ́ẹ̀. Ojú wòye wo, ẹ jẹ́ ká fi lè kadẹ̀. Ojú wòye wo lẹ fi wo ìpínlẹ̀ Kogi báyìí? Adíje dupò, ẹni tó jẹ́ igbákejì adíje dupò sípò gómìnà lábẹ́ àsíá ẹgbẹ́ òṣèlú AAC, ìyẹn onímọ̀ ẹ̀rọ Ọládèjì Bámidélé, ìyẹn ti sọ pé òun ti juwọ́ ju sẹ́lẹ̀, òun ò bá Alhaji Usman Dodo Òdòdó, òun ò bá wọn ṣe nǹkan fi fẹjọ́ pé kódà bó ṣe wọlé ó tẹ òun lọ́rùn. Ẹ jẹ́ arákùnrin jẹ́ bí wọ́n rí ẹgbẹ́ òṣèlú APC ńlẹ́bẹ̀ẹ́ tẹ́lẹ̀ kó tó lọ di pé wọ́n darapọ̀ mọ́ AAC, tó wá fi sọ ọ̀rọ̀ ìjáde, kí lẹ rí sí ojú wo ìwò lẹ fi wò?
Ṣé ẹ mọ̀ pé ọ̀rọ̀ òṣèlú tẹ́lẹ̀, kò sí ọ̀tá, bẹ́ẹ̀ ni kò sì sí ọ̀rẹ́.
Kí ló wá wà?
Òṣèlú, ìdí ni wípé tá a bá jà díẹ̀, àárẹ̀ díẹ̀, Bọ́rọ̀ òṣèlú ti rí nù.
Àárẹ̀ díẹ̀.
Ẹlòmíì torí pé àwọn ò fóun láǹfààní nínú ẹgbẹ́ tó wà, ó fẹgbẹ́ náà lẹ̀, ó lọ sẹ́gbẹ́ mi.
Ẹgbẹ́ mi.
Ìgbà tó sì débi tó lọ, torí pé nǹkan ò ṣẹnu re, ó lè ronú pìwàdà wípé bóde ò bá dùn, ilé là á padà.
Ẹ̀ṣẹ̀ wàá nírò pé irú nǹkan báyẹn, òṣèlú nǹkan báyẹn kọ́ ló ń ṣàkóbá fún orílẹ̀-èdè Nàìjíríà?
Tá a bá ní ṣebí níwòyí àná, tí ẹ ti gbàgbé pé ẹnìkan ló ń gba àwọn ẹgbẹ́ olóṣèlú kan lámọ̀ràn wípé kí àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó parapọ̀, kí wọ́n dojú sọ ẹgbẹ́ kan.
Kọ́ parapọ̀, Tọ́.
Bọ́rọ̀ òṣèlú ṣe rí lóde Nàìjíríà nù.
Kọ́lọ́ wọn ṣàánú wa, ibi olóṣèlú ó bá wa dé.
Àti pé ìgbà tẹ́ rí tí ẹni tó ń sọ̀rọ̀ yìí sọ̀rọ̀, àpẹẹrẹ tí ń fi hàn wípé ó ń jẹ́ kẹ́ni tó wà lórí àpèrè báyìí mọ̀ wípé Táyé bá yọ o, ẹ mọ́ gbàgbé mi o.
tí ẹ mọ̀ ṣe o. Tọ́ ẹ wo, ẹ jẹ́ ká máa fi yẹn dá lè mọ́ láàárọ̀ òní yẹ. Adúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì BGI TV. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ yín, ẹ̀yin tẹ́ fi ìfẹ́ wò wá lójú amóhùnmáwòrán wa, wòrán wa lórí ìkànnì Facebook wa. Adúpẹ́ pàtàkì lọ́wọ́ yín. Ẹ má wàá dá nìkan wò ó láàárọ̀ yìí, ẹ pín, ẹ jẹ́ kó délé kó dóko. Ẹ mọ̀ wípé ìparí ọdún la wà, ní kòpẹ́kòpẹ́ ìyá bẹ̀rẹ̀ sí ni máa pín ẹ̀bùn ìparí ọdún fún àwọn tó jẹ́ gbàǹkangbè nínú àwọn olólùfẹ́ wa tí wọ́n dúró tì wá. Ẹ bá rí ipa tẹ́yin náà kó, òun náà ni yóò fi mú wa ohun tá a lè fi ṣe kíni tẹ́yin náà fi gba ẹ̀bùn ìparí ọdún tìyín. Àlejò, ẹ bá ń dágbére fún àwọn aráalé.
Ǹjẹ́ mo kí gbogbo ojú tó ń wò wá jákèjádò àgbáńlá ayé lórí ìkànnì BGI TV. Ẹ̀yin aráalé, ọdún ń bọ̀ lọ́nà o, ẹ já ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Mo gbàdúrà pé ọdún yìí láyọ̀ ni ó bá wa, láyọ̀ lá sì ṣọdún. Orúkọ mi ò yí padà, Ọlálékan Ìgè ló ń dágbére fún yín pé ó dìgbà kan náà nà.
Jẹ́jẹ̀jẹ́ ni wọ́n máa ṣe. Ẹ jẹ́ kí gbogbo wa máa ṣe jẹ́jẹ̀jẹ́ gẹ́gẹ́ bí àlejò wa bí wọ́n ti wí. Ẹ má jẹ́ kí gbogbo wa ká sọ ìparí ọdún ká má sọ lẹ́nu, ká má torí tiwa sọ ìparí ọdún náà lẹ́nu. Ẹ wọ́n máa ń sọ wípé alágẹmọ tí ń ṣe gbogbo ẹ̀ jẹ́jẹ̀jẹ́, èkó pábílẹ̀ ń tà sí ọpọlọ tí ń jọrọ ẹ̀ mọ́lẹ̀. Ẹ jẹ́ ká fi yẹn ṣe ẹ̀bùn ti mọ láàárọ̀ òní yìí. Olúṣọlá Ìṣọ̀lá ló kọ mi, Oyènẹ́kàn ló kọ bàbá mi, olómi ọgbọ́n lòun yẹn ń pè mí, ọmọ ará akẹ́ni mi mọ̀jọ́míjọ́mọ́ rẹ̀ sí ẹ̀kọ́ kì í sìn. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo tá a jọ ṣètò lónìí yìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àmójú ẹ̀rọ àyàn Abdulrasaq. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yẹn pátápátá. Ẹ títí di gbàtà ó tún máa pàdé láyọ̀láyọ̀ la ó máa pàdé.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùà òkè ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kín bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160 fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.